Tí bàbá rẹ̀ bá ṣe ohun tí ó dùn, yóò bú bàbá ẹ̀ náà. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ọọ̀ni Ifẹ̀, orí yín ti dàrú. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Aláàfin Ọ̀yọ́, ẹ̀ ní làákàyè. Ẹ fà wọn méjì lẹ̀.
Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú kábíyèsí wa Ọọ̀ni Ìrìṣà, lórí àwọn tó ń sọ̀rọ̀ nípa ọba, àwọn tó ń jà lórí ọba méjèèjì. Ẹ wo, ẹ wá gbókò ọ̀rọ̀ tí brọ́dà wa yìí, ẹ wá gbókò ọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn tí wọ́n bú Ọọ̀ni àti Aláàfin, tí wọ́n ò respect àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Lóde bàbá gba orí ìtẹ́ yìí lórí ìtẹ́ wa, ẹ sì jẹ́ àsinmi kásìmí mọ́tò wóró. Àwa ń pe Ọọ̀ni Ifẹ̀, à ń pè ní crocodile. À ń pa Aláàfin Ọ̀yọ́, à ń pè wọ́n lágọ̀ọ́, à ń pè wọ́n lágọ̀ọ́dọ̀yọ́. Àwọn ó kọ bú. Orí ẹni tó bá láǹfààní tí bá ń bá wèrè jà, ẹ ti mọ̀ pé wèrè náà ni gbogbo wọn ni. Kí ni yàtọ̀ nínú àwọn tí ń bú Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọmọ Ọ̀yọ́ náà tí ń bú Ọọ̀ni Ifẹ̀? Jàǹbá tà fún jàǹbára, elételètéyé, ẹ̀ yàtọ̀ síra yín. Ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu akọ́bẹ̀jẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwọn ọba yìí bí ẹni láyé? Èyí ni ẹ mọ̀ ń gbèjà Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ló nílẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ ò ní Ifẹ̀ lórísun. Dákun, àwọn bàbá yìí atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba, gbogbo wọn ní tẹ̀tẹ̀ ògbògbó ti lómi tẹ́lẹ̀ kójò tó dé. Ẹ sì jẹ́ àfi wọ́n lẹ̀, wọ́n yóò tán ní só pàdé só. Ta nìkan tí ó jẹ tí ó mú un dé bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó dórí oyè? Kí lórí burúkú táwọn ọmọ ọ̀dọ́ sẹ̀yìn wá ń bá kiri tá à ń gbèjà wọn? Wọ́n mú fọ́tò Ọ̀ọ̀ni, wọ́n gbórí crocodile síbẹ̀. Wọ́n mú fọ́tò Aláàfin Ọ̀yọ́, wọ́n gbórí ọ̀bọ síbẹ̀. Ni mo fi pè yín lọ́mọ àlè. Ọmọ àlè ń bẹ lọ́yọ̀ọ́, ọmọ àlè ń bẹ nífẹ̀ẹ́. Kìí ṣe pé gbogbo orúwa yóò lọ́rọ̀ tá a fẹ́ sọ. Bára ilé ẹni bá jalè, ó ṣe là á wí. Ẹnu mi ọ̀gbá kí n bá láàfin Ọ̀yọ́. Ẹnu mi ọ̀gbá kí n ní Ọ̀jájá ni mo fẹ́ kọ́nu àbùkù sí. Bọ́ bá jọmọ ọkọ Yorùbá, tó jọmọ ọkọ ó tù lóòótọ́. Gbogbo wọ́nranwọ̀nran tá à ń ṣe yìí, á kàn mọ́ wò ó níran ni. Bàbá dákẹ́ jẹ́jẹ́, ayé lè ṣe bó o sónù. Orí ìdákẹ́jẹ́jẹ́, èsì pọ̀ nínú ìdákẹ́jẹ́jẹ́. Orí burúkú lẹ fi ń ṣayọ̀ọ́yọ̀ àti gùn kínní àti gùn kejì. I don't support any one of you. Kí lórí burúkú tá à ń bá kiri lọ́dún tuntun? Ìjà tẹ́ ẹ jà láti ọdún tó kọjá, ẹ tún wọ èní náà, ẹ tún jà á. Kí lẹ ń bára yín jà sí jà? Supremacy. Ẹ wò kan tó ṣẹlẹ̀ lóńdó, ẹ sì ń jà sí supremacy. Kí ni tá ń jà sí? Owó ni, ilẹ̀ ni, dúkìá ni, agbára ni. Ayé ti kúrò láyé ìgbà tẹ́ lè ṣígun tẹ́ lọ bára yín jà. Ohun tá a nídìí ni modern, educated, peace, unity, harmony, ìfẹ́ la ní láàrin ara yín, la fẹ́ láàrin ara yín. Orírun yìí lè dìtàn. Níjọ́ wo lẹ ráwọn ọmọ Haúsá tí wọ́n ń bú àwọn kábíyèsí wọn báwa ṣe ń bú wọn? Níjọ́ wo lẹ ráwọn ọmọ Bìnrin tí wọ́n ń bú kábíyèsí tí wọ́n báwa ṣe ń bú tiwa? Orí àlójútì, ojútì ò sí lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ lójútì ti tán nífẹ̀ẹ́. Ibi àpè lórírun kò sójútì ń bẹ̀ mọ́. Ibi àpè ní Ọ̀yọ́ kò sójútì ń bẹ̀ mọ́. Rádaràda lẹ́yìn méjèèjì ń bá kiri. Àwọn ọmọ ìlú méjèèjì, rádaràda lẹ́ ń bá kiri. Tá a bá ti mú sàkọ̀tún tá a mú sàkòsì, ìsàkúsà ló kù. Kí ni tá a rẹ fẹ́ mọ bára wa jà sí? Ṣáláàfin Ọ̀yọ́ ni ó béèrè ohun tí ó jẹ lọ́wọ́ ní Ifẹ̀? Àbọ̀ ní Ifẹ̀ ni ó béèrè ohun tí ó jẹ lálàáfin Ọ̀yọ́? Ìjà tí wọ́n jà tí wọ́n fi pín state sí méjì. Tá a bá wo, Ọ̀ṣun wà lọ́dà Ọ̀yọ́ tẹ́lẹ̀. Wọ́n pe ìjà yóò tún tán. Ayé ti kú ò láyé ká mọ ṣígun, ká mọ bára wa jà. What are we fighting for?
Ìbéèrè mi nìyí lọ́dọ̀ ọmọ Ọ̀yọ́. Ìbéèrè mi nìyí lọ́dọ̀ àwọn ará Ifẹ̀. Ṣé ilẹ̀ là ń jà sí ni? Ṣé ẹrú là ń jà sí ni? Kí ni ohun tá à ń búra wa tá à ń yẹ̀yẹ́ àwọn bàbá wa sí? Aláàfin Ọ̀yọ́ ọba mi ní. Bàbá mi Ọ̀jájá bàbá mi ní. Kí ni ohun tá à ń jà sí gan? Can you please tell me? Àwọn ará àwọn ọmọ kéékèèké tí wọ́n ti já lẹ́nu ọmú, wọ́n á sọ̀rọ̀ sọ́ni Ifẹ̀ gbàkà. Àwọn àgbàyà kan náà ló sì dálẹ̀. Gbogbo yín pátá lẹ nítàn. Tí wọ́n bá fẹ́ láǹfààní, tí wọ́n bá fẹ́ júwe pé ah, ó rántí mọ́ kan tó máa ń ṣe prógámù tó máa ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, wọ́n mọ orúkọ rẹ o. Bí wọ́n bá sì fẹ́ sọ̀rọ̀, wá ní o mọ́ máa tó máa ń bú Ọọ̀ni Ifẹ̀ yẹn, o ti gbàgbé. Sórúkọ rere ló ní nínú ìtàn orílẹ̀-èdè yìí? Sórúkọ rere ló ní nínú orísun yìí? Rádaràdá ni gbogbo yín ń bá kiri tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín o. I don't support any one of you. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, èrò pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ẹ̀yìn kan jẹ ẹ̀yìn ọ̀kan lọ́mọ Oòduà, ìkan jẹ ọ̀kan lọ́mọ Yorùbá. Gbogbo àwọn tí wọ́n fi jọ̀kan lọ́mọ yìí, ṣé wọ́n lè fèmí àti ẹ̀jọ̀kan lọ́mọ? Olówó làwọn méjì fi jọ̀kan lọ́mọ. Oníkálukú roko sọ́dọ̀ ara rẹ̀, sọ ẹni tó roko sọ́dọ̀ tiẹ̀. Ẹ fà wọn méjèèjì lẹ̀. Bí wọ́n bá bá wọn sọ tí wọn ò bá gbọ́, bá a bá bẹ̀ wọ́n tí wọn ò bá gbà. A ti sọ fún wọn pé àìláṣọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ oríwo. Bí ọ̀bá ti tàpérò gbogbo wọn, ẹja fi wọ́n lẹ̀ kóníkálukú ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ̀yọ́ ọmọ ìṣọ̀kan Yorùbá ti lè mo kí yóò ẹ̀kú.
Òtútù ó kìlọ̀ fún ní pátá, òru ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Kí ni tá àwa ń bára wa jà sí, tá a wá yẹ̀yẹ́ àwọn kábíyèsí wa lórí agbágbé? À ń yẹ̀yẹ́ àwọn bàbá wa lórí agbágbé. Àsọmọdìgbà àwùyọ́. Ara àwọn àgbàlagbà tó ti over 50 táwọn náà wá sọ diṣẹ́ tí wọn ò ní làákàyè. Àwọn ará wọn ọ̀dọ́, ìjíǹjí ayé rẹ, èpè orí ìtẹ́ ló fi wá viewers, èpè orí ìtẹ́ ló fi wá owó. Bá a ṣe ní gbogbo nǹkan dàrú tó, àwọn nǹkan kan sì ń bẹ nínú ààfin tí ń jẹ́. Kí ni ibi tí ò sọ́lá lọ̀pọ̀lọpọ̀ wá wọ́lá? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbìjà Ọ̀ọ̀ni Ifẹ̀ àbọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń gbèjà Láàfin Ọ̀yọ́, monetization lọ̀pọ̀lọpọ̀ wọn fi ń ṣe yìí. Èyí tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ orírun rẹ̀ jídòjídò, yóò kàn gbàgbọ́dọ̀ lọ́wọ́ ni. Ọ̀ọ̀ni Ifẹ̀ ò sọ̀rọ̀, Aláàfin Ọ̀yọ́ ò sọ̀rọ̀, onímílíkì ò síwìn, kò síwìn, alágogo ló ń ṣe èrè. Àwọn méjèèjì, ẹ fi wọ́n lẹ̀ bí wọ́n bá bára wọn dé. Bàbá wa sí kinní lónìí, àárí tẹ́lẹ̀ yìí ọ sọ̀rọ̀, tá a bá rí tọ̀hún, àárí tí wọ́n sọ̀rọ̀. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n yó ní so ń pàdé so. Ọlọ́lá ni wọ́n, kò ṣe dispute. Oríṣiríṣi ìtàn là ń rí. Bẹ́lẹ̀ yìí bá pàtàn, tòun ó pàtàn. Sọ̀rọ̀ ìtàn la fẹ́ jẹ́ bí abọ́rọ̀ wa dé yìí. Bó o la ṣe fẹ́ explore, bó o lórírun wo ṣe dàgbà. We are just here fighting each other unnecessarily. Àkọ́kọ́, both of you ló ní jurisdiction bí tẹ́ ẹ lè dé. You are just public officers. Àtẹni tó jẹ́ co-chairman, àtẹni tó jẹ́ rotation chairman, gbogbo ọba lónìí, you are under public officers. You don't have any final say. You can be expelled, dethroned by any city governor. Ṣèyí Mákindé can dethrone Aláàfin Ọ̀yọ́ Akeem Ọ̀wọ́adé, ikú bàbá yèyé. Likewise, Adeleke can dethrone Ọọ̀ni Ifẹ̀. So what are we fighting for? Tell me.
Yorùbá ní téèyàn bá sọ ohun tó ò fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo. Whenever they say what you don't want to hear, why don't you keep silent and watch them? Àwa wò wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tá a wò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, wọ́n ti gbọ́ Yorùbá jà wó Yorùbá lọ tí wọ́n pòwe. Haúsá ti gbọ́ Yorùbá jà wó Yorùbá lọ. Yíbò ti gbọ́ Yorùbá jà wó Yorùbá lọ. Wọ́n wo bẹ́ẹ̀ ṣe ń how gullible you are. Òórí viewers inú ẹ̀ ń dùn. Èpè orírun lẹ fi ṣeré o. Ayé yìí ti kúrò láyé ẹ ṣígun lọ. Káláyé ìgbà kan ni Aláàfin Ọ̀yọ́ ṣígun, Ọ̀ọ̀ni Ifẹ̀ ṣígun, ẹ ṣígun fúnra yín. Ṣùgbọ́n ayé ti kú òun bẹ́ẹ̀. A ti wà láyé civilization. Mo sọ̀rọ̀ kan bí 4 years ago. Mo ní, who is the most powerful king? Ó rí àwọn ọba wa yìí. They are not powerful because they are under Commonwealth. Wọ́n wà under Commonwealth. Who is the leader of Commonwealth? Queen Elizabeth was the founder and the supreme president of Commonwealth. He doesn't take passport to any country. He doesn't take visas. Ọ̀rẹ́ àwọn kábíyèsí wa, bí wọ́n fẹ́ lọ Kútọ́nù bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ gba visa wọlé. So what are we fighting? Ṣé Queen Elizabeth, when Queen Elizabeth died, Charles was installed. Ló fi jẹ́ pé tí Charles bá fẹ́ wá sí Nàìjíríà, àtàláàfin Ọ̀yọ́ o, àtọ̀ọ̀ní Ifẹ̀ o, àti gbogbo ọba o, they must stay in his back because they are under Commonwealth. They are just public officers. They are not powerful. You can sue any one of them to court. So what are we fighting for? Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù, Ọọ̀ni Ifẹ̀ ló dàgbà jù, Aláàfin Ọ̀yọ́, ẹ gbàgbé tán. Migration is accepted in the journey of life. Tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n bá migrate kúrò nífẹ̀ẹ́, tí wọ́n tẹ̀fẹ̀ dúró lóde ìwọ̀n ìgbà tí kò bá ti lè na pọ̀pá sí Ọọ̀ni Ifẹ̀ lórí báyìí, ẹ filẹ̀. Tẹ́yìn Ọ̀yọ́ bá dẹ̀ wò pé ìkankan wà tó yẹ kí Ọọ̀ni Ifẹ̀ mọ́ fáláàfin Ọ̀yọ́, tí ò bá fún, ẹ filẹ̀. You have made your name separately. There's no proportion in working together. It's a matter of choice. Ẹ̀dẹ̀ mú orí burúkú yẹn bọ̀ láti last year. Ẹ̀dẹ̀ ń bá orí burúkú yẹn bọ̀. Mo yẹ wá ra àwọn fọ́tò kan tí wọ́n edit lénìí. Mo ti fẹ́ sùn gan. I was just, when are you going to stop all this rubbish? Àwọn aṣọ́ra wa lẹ́sẹ̀. Wọ́n fún yàn chieftaincy title. Èèyàn kan jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà, èèyàn kan jẹ́ ọ̀kan lọ́mọ Yorùbá. Sọ fún mi, ṣé ọ̀kan lọ́mọ Oòduà yẹn ó lè wá dún wájú ilé mi kó ní òun jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà o? Kí n bọ́ ta nínú compound mi o, mi ò ní sọ pé tí àbí tí bá bàrí ọ̀fẹ́ da, ó ra lẹ̀ débí. Àbọ̀ kan lọ́mọ ilẹ̀ Yorùbá ó lè dédé wọnú compound mi pé ìjọba Tinubu tó yìí sọ fún ẹ pé ṣé ìran bàbá rẹ ló kọ́lé bí? So ẹ sọ ibi tí kinní yẹn tó ti ní impact nínú ayé mi àti ẹ, wọ́n ọ̀nà lásán ni. Every town and village ló ń fìyàn joyè. If you have your money and you are doing good to the town, anybody can install you. Ẹ oyè ẹ ọ takọ̀ nífẹ̀ẹ́ ẹ kiri kan ẹ. Are we daft? Anybody can do anyhow. Tí neighbor mi tí mo bá kí tó bá ti lówó ò bá mi ṣe ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni mo fẹ́ máa bàjà fún? Why are we fighting? Tell me the advantage of the fight.
We now get to the stage calling Ọọ̀ni Ifẹ̀ crocodile, calling Aláàfin Ọ̀yọ́ all sorts of names as well. Ara wọn kan ọmọ Ògún ni, àwọn náà ń pe Ọọ̀ni Ifẹ̀ lábọ̀ rẹ̀. So, are we promoting our culture? Are we selling them out in a good manner? Are we promoting our tradition? That is the custodian of culture. That is the seat they sat on. None of them is powerful. Láyé tí wọ́n ní agbára. Ṣé rí gbogbo ẹ Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire was then just like a military base, and we can call it the prime minister there. And it's not in existence. Ọ̀yọ́ can never order any military or Ibadan to go and face any war anymore. No. Likewise, Ife ò kan lè ránṣẹ́ kan pé ẹ lọ pe Ọ̀rànmíyàn wá o. Ayé ti civilize. We are all expanded. Igi tá a gbìn tó bá rúwé ń bẹ̀ yẹn, ìyẹn ò ní ká bẹ́ ìyá àdíẹ̀ kí igi tá a gbìn ó wú kó wúwo. So èmi ò rí cause for alarm tẹ́yìn ọmọ kan, ẹlòmíì ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ẹlòmíì fóònù tó fi ya kiri kò dá òun kò tí ì mọbi tó fẹ́ gbé ayé ẹ̀ kà. Aláàfin Ọ̀yọ́ kiri kan ẹ̀rẹ́ lòmíì náà kò tí ì jọmọ 25 years lọ, òun náà pàtàn. Ìwé mélòó ló ti kà? Ọ̀nà mélòó ló travel dé? Ẹni tó ń pàtàn yìí, ẹni kò koríkì ìlú ẹ̀ kò mọ̀, kò mọ oríkì ìlú ẹ̀ gan, òun náà pàtàn. Ẹ gbọ́ tán mí lẹ́nu ẹlòmíì báyìí, ẹ wò pé sórí eléyìí ti dàrú ni, kí ló ń sọ? Kí ló dé tá a wúwo ọmọ àlè? Nítorí tó o bá jọmọ àlè, ọmọ àlè Ifẹ̀, ọmọ àlè Ọ̀yọ́ ni, ọmọ àlè Ọ̀yọ́, ọmọ àlè Ifẹ̀ ni. That is it. Because how can you just come out kẹ́ ẹ máa bú odidi Ọọ̀ni Ifẹ̀ ní crocodile? How can you come out kẹ́ ẹ máa bú ẹ Aláàfin Ọ̀yọ́, kẹ́ ẹ máa bú ní Ṣàngó, àbí kẹ́ ẹ máa bú ní onígbéraga, àbí ẹ fi oníkálukú lẹ̀? Èyí tó bá ti ká lára nú wọn kó sígun fúnra wọn, kán para wọn. Tá a bá ti wí tí wọ́n láwọn ò gbọ́, tá a sọ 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 tí wọ́n láwọn ò gbà, ẹ fi wọ́n lẹ̀. Ìjà tí wọ́n ń bára wọn jà, ìjà tí ò ṣe sọ síta ni. Bẹ́ẹ̀ bí eléyìí á ní mi ò bá láàfin Ọ̀yọ́ jà o. Àjọṣepọ̀ tó dán mọ́rán wà lọ láàrin ara wa síra wa. Bí wọ́n dọ́dọ̀ nífẹ̀ẹ́ alẹ́, èmi kàn wá sórí ìtẹ́ láti wá tún orírun bàbá wa ṣe àìdè. Wọ́n kàn wú sínú síra wọn ni, ẹjọ́ máa wú kí wọ́n jọ wú para wọn, kí wọ́n jọ máa fẹ́yín sínú síra wọn. Nítorí tí wọ́n bá mọ̀ sí àwọn méjèèjì, kí wọ́n jọ ṣe fídíò, kí wọ́n jókòó pé mi ò rán mọ́ kankan ṣe. They are both happy about it. Ṣé nítorí afọ́jú lòjó ṣe kù? Nítorí adití lòjó ṣe ń ṣú? They have people by their side who watch. They see everything online. They observe everything. So why can't you call ourselves into order? Àwa ń ṣèlú, àwa pínra wa, àwọn kan version. Gbogbo ẹ̀yọ́ ọba náà, àwọn ọba kan tẹ̀lé Ọọ̀ni Ifẹ̀, àwọn ọba kan tẹ̀lé Aláàfin Ọ̀yọ́, òṣì lẹ́jọ́ ń ṣe.
Ṣé orí ìtẹ́ wọ́n máa fi yáró ni? Nígbà tẹ́yìn wà ń bẹ̀ nísìnyí, tó bá dọ̀la, kí la fẹ́ jẹ́ kó kù lẹ̀? Kí la fẹ́ jẹ́ kó kù lẹ̀? Ẹ lọ sáwọn Emirates, àwọn ọba wọn ló pàṣẹ ìlú wọn. Even àwọn tó colonize wa tá a pè ní British Empire, àwọn Charles, àwọn ni wọ́n sì ń pàṣẹ ìlú wọn. Ẹ̀yin ẹ̀ lè pàṣẹ local government o, tẹ́ ń bára yín jàjà dìde nìyẹn o. Ẹ lè pàṣẹ local government. There's nothing tí parliament fẹ́ ṣe ní British Empire tí wọ́n ní lọ gbé bá Charles pé, "Charles, sign this document." Ta ló yan prime minister ní British? Kábíyèsí wọn ni. Gbogbo currency wọn, ìgbà tí Queen Elizabeth wà láyé, ìyá Ṣàlí ni wọ́n fi síbẹ̀, Elizabeth ló wà ńbẹ̀. Nígbà tí Charles ti wọ ọbẹ̀ nísìn, ta ni wọ́n fi sórí currency wọn? Ọba wo nínú àwọn ọba wa ló wà níbi owó? Àwọn tó colonize wa nìyẹn o, tí wọ́n kó wa lẹ́rú. Àwọn sì ń lo ọba tiwọn. There's what we call the bloodlines, àwọn ẹ̀jẹ̀ ìbí. Ọ̀dọ̀ tiwa, ìletò síletò, àwọn bó mọ bára wọn jà lórí ilẹ̀. We are still Africa with that black mentality. We are fighting ourselves. Gbogbo ìta àwọn náà nísìn, àárín nídìí nìkan tí ó comment síbẹ̀ tí ó mọ bẹ́ẹ̀ bú. We are getting old every day by day. Ọjọ́ tó ní kálukú ó lò lórí ìtẹ́ ìdínkù ni, kò lékún. Kí lẹ fẹ́ gbórí ìtẹ́ ṣe? Tá a bá fẹ́ sọ̀tọ̀, bàbá wa Adésọjí Adérẹ̀mí, ó ní bá ṣe sọ̀tàn wọn. Pẹ̀lú àwọn Awólọ́wọ̀, Bọ̀dé Thomas, ìtàn wọn ò parẹ́, àti bàbá wa Adéníran tó bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná Adérẹ̀mí, ó wà mẹ́. Bàbá fẹ́ sọ̀tàn ikú bàbá yèyé ọba àná Lámídì, ìtàn wọn ń bẹ pẹ̀lú bàbá wa Síjúadé. They fought, wọ́n bára wọn ṣọ̀tá títí tí tóníkálùkù fi sílẹ̀ wọ̀ ni. So we are now into the battle. If one government could stood up today, just like military empire, tí military gbàjọba and scrape off whatever they call kingship in Nigeria, what will happen? Ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ ló jẹ́ kẹ́ ẹ máa wo pé kinní kan. What will happen? Nada will happen. Nothing will happen. Go and ask those in the military then. Àwọn tó sáwọ̀gbó sáwọ̀gbó, àwọn tó sáwọ̀gbẹ́ sáwọ̀gbẹ́. Láyé Abacha, kí wàá là ń jà sí? Kábíyèsí, ẹ̀bẹ̀ lèmi ó bẹ̀ bàbá wọn Ọ̀jájá àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé àwa kan wà àní bú yín, kàkà bẹ́ẹ̀ á mọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Tó bá dẹ̀ kàràgídá, bá bẹ̀ yín, tá a bá gbọ́, apá yín tì wípé rádaràda lẹ̀ ń ṣe, inú wa ò dùn sí. Kí là ń jà lé lórí?
Mo fẹ́ síwájú àwọn lọ́balọ́ba. Àhá. Mo fẹ́ máa bọ̀ kọ́ba gbogbo ọba tẹ̀lé mi. Àhá. Mi ò fẹ́ forí balẹ̀ fún lágbájá. Àhá. Lágbájá ò fẹ́ forí balẹ̀ fún mi àti pé kíni. Ẹ jẹ́ kólúkálukú, everybody behave like civilized people. You are both well educated before coming to the throne. Why don't you both reconcile and deal with understanding? Don't behave like a quack, illiterate. Ẹ má ṣe bí onípáàgùn. Báwọn bàbá wa bá ṣe kinní kan gbà kan tó bá kù díẹ̀ káàtó, àwa lè sọ di dọ́gbadọ́gba tájọ mọ́ fi jùjù. Lágbájá, kò sẹ́ni tó lè dọ̀bálẹ̀ fúnra yín lẹ́yìn kẹ́ pàdé ara yín, kẹ́ dì mọ́ra yín. Aláàfin Ọ̀yọ́ kò lè rọ́bà. Ìlú wo ló súnmọ́ wọn ní Ọ̀yọ́ yẹn náà? Ọba Ìbàdàn kó wá ní kò kí òun dáadáa. Bẹ́ẹ̀ tá a bá wò tán, baálẹ̀ ni wọ́n ní Ìbàdàn láyé ìgbà tí Aláàfin Ọ̀yọ́ ti ń dádé. Ṣùgbọ́n ayé ti civilize, oníkálukú ti ń fìrù yọ̀rù. Nítorí ọmọdé àná yóò padà dàgbà bó dọ̀la. Ẹ ti jọ wà nípò pé àbó òní kábíyèsí, ẹ wá ń ṣe yọ́bọ yọ̀bọ, ẹ wá fún àwọn ọmọ kéékèèké tó yẹ kí ọmọ kan ṣẹ̀kẹ́ ní ẹ lọ gbé wá láàfin, àṣẹ ọba dà lẹ́nu. Mo wo kinní kan, ọba Benin, èèyàn kan sọ̀rọ̀ sí àwọn ọmọ ìlú ẹ̀ gbé, wọ́n dẹ̀ gbé lọ sáàfin. Ta ló lè gbé wá sáàfin yín nìsín? Kò sáṣẹ ọba mọ́. Ẹ kàn wá ń bẹ̀, sorry to say o, ká wọ agbádá, ká wọṣọ, ká kórùkẹ̀rẹ̀. Ohun tá a fẹ́ láàrin yín, àṣẹ ọba ni kẹ́ ẹ dá padà, kẹ́ ẹ dáfẹ́ padà. Ìfẹ́ ti sọnù, ẹ ò nífẹ̀ẹ́ ara yín. Kí ló dé tẹ́ ń gbèrò kí lágbájá ó ṣubú, kí tàmẹ̀dù ó ṣubú? Àṣìṣe ara yín làwọn ọmọ ìlú yín ń wá káàkiri. Bẹ́ẹ̀ bá ní ó rí béèyàn bá dórí oyè, èèyàn ń lo oríṣiríṣi onímọ̀ràn. Àbí téèyàn bá já ṣáájú, gbogbo ìmọ̀ràn kọ́ la máa ń gbà. Ọ̀rẹ́ rẹ lè fún ọ nímọ̀ràn, àmọ́ wọn náà jókòó kó o rò wípé ṣé mọ̀ràn yìí ṣó ṣe tẹ̀lé. Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ kan bá ń sọ fún yín wípé ẹ má gbà o, ẹ má gbà o, àṣẹ yín lóòótọ́ lódodo, ẹ̀yin lẹ̀ ń jẹ gbogbo oyè tó bá ti wá láti Yorùbá land látọjọ́ tó ti pẹ́. Tá a bá wò ó láyé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò bí àwọn Akíntọ́lá, Abíọ́lá, ilẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ. We don't dispute that. Àmọ́ ìfẹ́ là ń bára wa sọ. Gbogbo ẹ òtù là ń jẹ́ nìsí o, káàárọ̀ òjíire là ń jẹ́ o, ẹ má jẹ́ àtàrà wa. Kò sí bẹ́ẹ̀ bá bi ọmọ Yíbò, ìjà ló dé lónídòwe. Tẹ́ ẹ bá ní ọmọ ìlú wo ni ẹ wá ní, àmọ́ ọmọ òtù yóò ní, "Ah, what tribe is òtù?" Kò ní understand you. Gbogbo ìta ṣe ọmọ kótó òjíire, ọmọ òtù ẹ kiri kan àtàrà wa ni o. Yorùbá gbogbo wa, àti Ifẹ̀ àti Oǹdó àti kiri Ọ̀yọ́, ẹ kú lẹ́kú, Yorùbá gbogbo wa. Gbogbo òtù là ń jẹ́ yẹn. Mo kàn ń wo ẹ, we have three tribe.
We have Hausa, Yoruba, and what do you call it? Yibo. Kí wọ́n ṣe, "I'm not Yoruba, I'm O2." Àwọn èèyàn ẹni tó o bá sọ fún God, are you normal? Kò lè yé. Kó o pàdé Hausa ní sọ ní, "What tribe are you? Are you Yoruba or ohun tí ó sọ fún ọ wí kó wá ní "I'm O2", yóò ní "O2 what?" Wàláì kò lè yé. Ọláwálé, mo kì í sà, kò lè yé. So à ń differentiate orúkọ yẹn, à ń tara wa ni. Orúkọ yẹn náà láàjọ máa jẹ́ àmọ́jọ fi wèrè pọ̀ tiẹ̀ táfìjọ gbà fúnra wa ni. Ẹ àwọn ò ṣe Yorùbá o, àwọn ò ṣe Yorùbá, gbogbo yẹn àkàn tara wa ni. Àtijọ́ establish orúkọ yẹn, orúkọ yẹn gbogbo wọn mọ̀ jẹ́. Ẹ Èkìtì làwa o, àwọn ò ṣe Yorùbá o. They will ask you, "Are you Yorùbá or Hausa?" Ẹ̀yà kan ló tún fẹ́ dá yàtọ̀ tá a máa ń sọ pé Fúlàní. Àwọn Haúsá gan sọ fún ẹ pé don't call it Hausa Fúlàní, Hausa Fúlàní is different. Lọ́jọ́ wo láyé ṣe àmọ́ sọ pé ó tù ní wá káàárọ̀ òjíire àbí wọn lọ tẹ̀ ṣe ń sọ mo kàn wọ́n gba àwọn tó ṣe à ń ṣeré ipá ni. Tó o bá máa fill any form pé tribe, Adébáyọ̀, mo kì í sà, tẹ́ ẹ bá máa fill any form tó sọ pé tribe, tó wà kọ òòtù àbí káàárọ̀ òjíire, wọ́n sọ pépà rẹ síbì kan ni. What tribe are you? Yorùbá. Ìjà ló dé là ń ṣe òòtù, là ń ṣe káàárọ̀ òjíire. Ó rí aṣọ tó ti kiri kan tó ti wọnú omi ni kò ṣe é yọmọ. Àti pera wá Yorùbá náà, àti pé àti gọ́ àti gọ́ náà sẹ́ni gbogbo káàárọ̀ òjíire òòtù yẹn wọ́n ṣeré pa ni. So gbogbo ìta fẹ́ mọ establish yẹn, ẹ má jà establish yẹn àti ságun nìyẹn. Yóò Ọ̀yọ́ yẹn lómi sọ àwọn tó jẹ́ Ọ̀yọ́, kí ló tiẹ̀ pé náà, wọ́n ṣàka ìlú bíi mẹ́rin kan àbí márùn kan, kínní kan, àwọn ní Yorùbá. Wo títí dé Èkìtì, títí dé Ọ̀wọ̀, títí dé Ìkàrẹ́, Yorùbá ni wá. Gbogbo yìí tẹ́ ẹ̀ ṣe yẹ ẹ kàn ṣeré ipá ni. There's no way they want to ask you, "What tribe are you?" Rani, I'm O2, I'm Oòduà. Even any sensible Yorùbá will say, "Ah, O2." Even èmi gan, kí n pàdé èèyàn kó máa bóyá ó sọ èyìnbó, mo wá ní, "What tribe are you?" Ó wá ní, "I'm O2." Mi ò ní kọ́kọ́ ronú lọ bí Yorùbá. Màá kọ́ O2, O2. Màá pè bí ẹ̀mẹ́ta kí n tó rántí pé, "Hey, sorry, now I remember." Nítorí kò sínú skull mi. Ìwọ tó ń sọ náà pé O2 O2, lọ wo kíní national ẹ pé what tribe are you? Ṣé O2 ló kọ síbẹ̀? Ṣé O2 ló kọ síbẹ̀? O2 kọ́, káàárọ̀ òjíire ni. So àwọn orúkọ kan wà, ó ti di mọ́tí bá a ṣe jọ lò ó tán nìyẹn. Kí wọ́n á pa ọmọ mi kalẹ̀ ní ìsìn pé what tribe are you? Yóò sọ mi pé, "Daddy, I'm Yorùbá náà." Ṣé wọ́n á yẹ mọ̀ sọ pé ṣé O2, ṣé O2, ṣé mo fẹ́ dorí ọmọ rú ni? So ìjà tó dé táwọn differentiate O2 tá a sọ ìkíní kan, ibo ló tù dé? We are all Yorùbás. You see that, what do you call it? Ọ̀yọ́ like it or not, everybody is Yoruba, and you are not the one carrying the name. Gbogbo wa Yorùbá by tribe. So gbogbo wa ń jẹ́ Yorùbá yẹn, iye ò ní kí Ọ̀yọ́ tẹ gbogbo wa mọ́lẹ̀ bàṣubàṣu. You are all Yorùbás. Èlé torí pé mo jẹ́ Yorùbá nìsín, kálàfin Ọ̀yọ́ wá dédé bọ́ síwájú tàbí bẹ̀yẹn kó ní kúlẹ̀ ń bẹ̀yẹn, màá kọ́ òwe kí ni tèmi àti tí. Ayé ti wà civilized, we go to court.
So ohun tó bá wà ń bẹ̀ ní ká ẹjẹ́ á ṣe bí ẹni tó kàwé, bí ẹni tó gbọ́n. Ẹ lè rí Haúsá yóò sọ pé Haúsá ni mi yẹn, a tún sọ pé Haúsá Kano, Haúsá Sokoto. A dẹ̀ mọ̀ wípé àwọn tí fi wọ́n wà nù wọn, ṣùgbọ́n wọn ò ní claim kankan. Wọ́n sọ pé Haúsá ni nà. So gbogbo òtù kí ló ìkejì káàárọ̀ òjíire tá à ń claim yẹn, kò sọ̀rọ̀ mẹ́. Yorùbá jọ gbogbo wa, àjọ fi wèrè pọ̀ tiẹ̀ ni. Mo jẹ́ Yorùbá yìí ò ní kọ́ ọmọ Ọ̀yọ́ sọ pé òun lòun pàṣẹ fún mi. Èmi sọ pé sórí ẹ pé. Thank you, Mr. Olawale. Why are we fighting ourselves? That is the first question. Àkọ́kọ́, Aláàfin Ọ̀yọ́, you are a Canadian. You are well educated. You are well exposed. Embrace peace. Likewise, Ọọ̀ni Ifẹ̀, you are a wealthy man, a businessman, a developer. You are wealthy, exposed. So why are we behaving like 20th century back? À ń behave bí ẹni tí, sorry to say o, bí àwọn tí ò rọ́lá rí tọ́lá wá jọ lójú. Àwa fi àwọn ọmọ àlè àtọmọ àlè Ifẹ̀ àtọmọ àlè Ọ̀yọ́, gbogbo wa ń sẹnu wọ́n ran wọ̀nran lórí mídíà. Ibi tí ò sọ́lá lọ̀pọ̀lọpọ̀ ń wọ́lá kiri. Gbogbo àwọn ọmọ tẹ́ẹ̀rí yẹn kò sí content ni. Wọn ọ̀dẹ̀ lọ́nà míì tí wọ́n gbà jẹun. Wọn lọ́nà míì tí wọ́n gbà jẹun. Lẹ́fi rò pé wọ́n ń gbìjà Ọ̀yọ́ àbí wọ́n ń gbìjà Ifẹ̀. Kò sọ́nà oúnjẹ míì. Kárí wọ́n lọ́nà oúnjẹ míì, wọn ò ní ṣe tó bẹ́ẹ̀ yẹn. 80% tẹ́ ẹ bá láwọn tó mú kankan kan tó mú kankan kan, ẹ lọ wádìí wọn wò, wọn ò níṣẹ́. Àwọn 20% á lè ráwọn tó wà l'abroad tó mú kán wò pé òun ti yó, so ó ti yó, ó kàn fẹ́ cash cruise nígbà tí ò sẹ́ni tí ó mọ bá rojọ́ ní ibi tó ti tó wà, tóun náà bá kàn délé, ó kàn fi pass time. Torí mo ti wo gbogbo wọn. Tó o bá nífẹ̀ẹ́ orírun rẹ, wàá nífẹ̀ẹ́ Ọọ̀ni Ifẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ Ọọ̀ni Ifẹ̀, wàá nífẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n wọn tó o bá ti lè bá Aláàfin Ọ̀yọ́ níjọ́ tọ́ọ̀nì Ifẹ̀ bá ṣe ọ́ bù, nítorí kò ní fi ẹ̀ lẹ́nu. Ọmọ tó bá ti lè pe bàbá oníbàbá lólórí burúkú, a jẹ́ pé níjọ́ tí bàbá rẹ̀ bá ṣe ohun tí ó dùn, yóò bú bàbá ẹ̀ náà. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ọọ̀ni Ifẹ̀, orí yín ti dàrú. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Aláàfin Ọ̀yọ́, ẹ̀ ní làákàyè. Ẹ fà àwọn méjì lẹ̀. Kí ni wọ́n fẹ́ jà sí? Ṣé Ọọ̀ni Ifẹ̀ ni ó tọrọ owó lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ ni, àbáláàfin Ọ̀yọ́ ni ó tọrọ owó lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀? They are wealthy. Bàbá bí àwọn méjèèjì, Ọọ̀ni Ifẹ̀ olówó ò bá jà o, Aláàfin Ọ̀yọ́ olówó ò bá jà o. Ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ ń gbà wọn kí wọ́n ṣígun fúnra wọn. Tí wọ́n bá ń gbéraga síra wọn, ẹjọ́ máa gbéraga síra wọn. Ẹjẹ́ àrí ọjọ́ tí Aláàfin Ọ̀yọ́ ó gbé pópó báyìí, tí ó gbé tí ó wà á làmọ́ Ọọ̀ni Ifẹ̀. Káwá wojọ́ tí Ọọ̀ni Ifẹ̀ láwọn àmọ̀ pé lórí burúkú ni ìwọ ọba ilé yìí. So àwọn méjèèjì wọn bára wọn jàjà inú wọn já síta. Àwọn ọmọ kan tí ò ní làákàyè wọn wá bọ́ síta, oníkálukú tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́. Ẹ wá ń perú Ọọ̀ni Ifẹ̀ yẹn, ẹ ń pe crocodile. Well educated, well civilized, well exposed. Ṣé àwọn kórìí ọmọ yẹn ti dàrú? A jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ tó ń gbèjàgò jámọ́ kankan lójú ẹ̀. Fọ́tò tí mo rí rọ̀lẹ́ yìí, ẹ wá gbé orí kan. Ṣé ẹ̀ ń pọ́n orí adélé ni? Èpè orí ìtẹ́ gbogbo yóò gbà. Èpè orí ìtẹ́ lẹ́gbà. Ṣé ẹ bá ṣe ohun tó dé tó ní àwárí òun? Ṣé bá a ṣe wá wà yìí níbi abadé yìí, wọ́n lọ jagun lóńdó, wọ́n ń kó wọn lẹ́rú. Ẹ̀yin ọba yẹn, ẹ̀ wá pè pé kẹ́tì ẹ̀ wá Ìtìjú tì, kẹ́ ẹ dì mọ́ra yín, kẹ́ ẹ tiẹ̀ jọ kẹjọ lọ òde bí ẹ̀ẹ̀mejì, kájọ rí yín pọ̀, kínú wọn dùn. Tó o bá rò pé mi ò bọ̀ bú Ọọ̀ni Ifẹ̀, ó tanra rẹ ni o. Tó o bá rò pé mi ò bọ̀ bú Aláàfin Ọ̀yọ́, ó tanra rẹ ni o. Mi ò ní lanu mi ṣe. Àwa ara àwọn àgbàyà tó ti lé 50 years, àwọn náà randan randan, rodo rodo. Báwọn ọmọdé ọ̀bá gbọ́n sẹ́yìn, àgbàlagbà náà ò ṣe làákàyè. Kò nítumọ̀. Gbogbo ẹni bá wọ́là síbi tí ọba sọ́là yóò padà tẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń gbìjà wọn yìí, tá a bá wo 70% lórí monetization orí Facebook àti YouTube ló ń ṣọ̀pọ̀lọpọ̀. Kì í ṣe pé ń jàjà yẹn láti inú ọkàn wá. Ẹlòmíì jà nítorí recognition, ẹlòmíì jà nítorí àbáyímọ̀ bóyá kó fún mi lóyè. Àwọn tí wọ́n fún lóyè, wọ́n fún lóyè yẹn, ọ̀kan lọ́mọ Oòduà àtọ̀kan lọ́mọ Yorùbá. Àwọn èèyàn gidi wọ́n fi ń joyè. Tẹ pámọ́ṣẹ́ rẹ, iṣẹ́ rẹ ni ọgbájúmọ́. Ọ̀kan lọ́mọ Oòduà ò lè ránjẹ sínú ilé mi. Ọ̀kan lọ́mọ Yorùbá, ọmọ Tinubu, òun kọ́ ní ránjẹ sílé mi. I'm less concerned. Anybody can give anybody chieftaincy title. Baálẹ̀ àdúgbò gan fún yàn lóyè. Ẹ̀dẹ̀ wàá mú òye kankankan, ẹ wá ń ṣépè fúnra yẹn, ń búra yín lórí kíni? Àwa sọ di version. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ ó tù ẹ káàárọ̀ òjíire ni wá. We are deceiving ourselves. Tọ́ bá ní o fill fọ́ọ̀mù kan tí wọ́n béèrè ẹ tribe ẹ, what tribe are you? Lọ fill òtù àbí kó fill káàárọ̀ òjíire síbẹ̀. Káàárọ̀ òjíire kọ́, òtù kọ́, Yorùbá gbogbo wa. Káwọn ará Ọ̀yọ́ lọ mọ̀, gbogbo wa lájọ ń jẹ́ Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́ Yorùbá. Wo Ifẹ̀, Yorùbá ni wá. Gbogbo wa ti jọ mọ̀ pé Ìjẹ̀bú, Yorùbá ni gbogbo wa. What tribe are we? We are Yorùbás. Abẹ́òkúta, Ẹ̀gbá wà, we are Yorùbás. Èkìtì, we are Yorùbás. Gbogbo ẹ tẹ̀dé kìíní kan, ìlú mẹ́fà ní jẹ́ Yorùbá yẹn, à ń tanra wọn, òṣì là ń ṣe. Tó o bá ti fẹ́ travel, tí wọ́n feel pé tribe wo ni ẹ, lọ kọ káàárọ̀ òjìrè àbí kó kọ òtù síbẹ̀, kọ Yorùbá. Tá à ń tanra wa jẹ, ẹ̀tàn lásán. Ìfẹ́ ní kẹ́ ẹ jájọ lù láàrin ara wa. Ogun tí ń wọ̀ wá, wọ́n ti dòǹdó. Àwa wà bí ta ti ń jà sí èmi ni, èmi ni, èmi ni. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, mo láwọ̀ kan náà tó ń ṣe ẹ kí bàbá wa Onírìṣà kí wọ́n fún olóyè Sunday Igboho náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóyè Sunday Igboho àkọ́kọ́, kò gbogbo tó tiẹ̀ ń jẹ́ oyè dé yẹn àtilẹ̀ kò wọṣẹ́, kò gba tiẹ̀. Gbogbo oyè olóyè dé yẹn kò sọ̀rọ̀ mẹ́ẹ̀. Ẹ bàbá wa Gani Adams wọ́n fi joyè, ṣé wọ́n róyè yẹn gan lò? Ṣé ààrẹ Gani kan ó kàn lè dédé pàṣẹ pé ó yá, ẹ ṣígun ọbì kan? Oyè ti di mo kàn fẹ́ fi níyì ni, kò nítumọ̀ kankan mọ́. Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, bí wọ́n fún Ìgbòho ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé yóò fi ṣígun ni? Ọ̀nà lásán lóye nísìn. Gbogbo balógun, balógun mélòó ló lọ sójú ogun mọ́? Balógun kan talẹ̀ ni àwọn balógun ní ìsìn, wọ́n kàn jẹ́ balógun fi talẹ̀ ni. Tó ti yẹ ọ, kò sí ẹ̀yà kankan ò bá lórí ogun kankan mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ò jagun kankan mọ́, a kàn ń jagun ẹnu ló kù. Ṣóògùn kínni Ìgbòho náà wá jà Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ mọ̀ jà tara wa. Ìfẹ́ la nídìí. We are well civilized. How will you promote our culture? How will you promote our heritage? How will you promote our fathers? They are our fathers. Ọọ̀ni Ifẹ̀ is our father. Likewise, Aláàfin Ọ̀yọ́ is our father. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. Bọ́ bá wù yẹn gbọ́, bọ́ bá wù yẹn mọ́ gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ àlè tẹ láǹfààní tẹ sọ wọ́n di igbá àwùyọ, ẹ múra sí èpè orí ìtẹ́lẹ̀ gbà. Ẹni tó jọba tìlú rójú, ọba ni o. Èyí tó jọba tìlú tú, ọba ni. Àmọ́ ìtàn àwọn méjèèjì kò ní ṣaláìmọ́ sọra rẹ̀. Arántí ìtàn bàbá wa Adésọjí Adérẹ̀mí pẹ̀lú bàbá wa Adéníran. Arántí ìtàn bàbá wa Lámídì Lámídì tí wọ́n gbéṣẹ̀ àti bàbá wa Síjúadé, ìtàn wọn náà ò parẹ́ o. Ìtàn kan náà làwọn tó wà ń bẹ̀ yìí náà ń kọ. Orí bọ́bá wù yín, ẹ múra sí. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Ànílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùnlọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.